Awo òkùnkùn nílé ìjọba ò lè ràn lú lọ́wọ́. Níbi táráyé bá ti fi tọba Èdùmàrè lékàn, gbogbo nǹkan wọn ní máa yọrí sí rere. Kólórí wa túbá, àwa ọmọ ẹ̀yìn ká túbá. Níbi tá a rí wọ́ọ̀rìṣẹ̀ sí nínú ẹ̀ṣẹ̀ lámọ̀, àyàfi tá a bá tún ń tanra wa. Ìrẹ́nijẹ, ìṣípòlò, fífipá gba ohun tí èṣe ti èèyàn wọ̀nyí, ẹ jẹ́ lọ jẹ́wọ́ rẹ̀ níwájú Èdùmàrè. Èmi sádìọ́ Olódùmarè ọba ògo, ọba Èdùmàrè ọba àjọpè, adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣọ òótọ́, ọba aṣíjú wolẹ̀ má hubi, ọ̀gbàgbà gbanigbani tí gbani lọ́jọ́ ogúnlé, àtètèkọ́ dá inú ọ̀run, ọba gíga tí ń gbé ibi gíga, ẹni ò ní ọlọ́kàn ò lè hùwà tó ní láárí láyé. Báwa fọwọ́ tọ́ ọkàn àwọn òṣèlú nílẹ̀ wa, ìwọ la gbójúlé ọba alágbára gíga. Ìgbà yìí dọwọ́ rẹ ọba ṣẹ̀dá, ebi ń pa wá ní gbogbo Nàìjíríà. Ogun ti dé. Kólórí ó dorí ẹ̀mú lásìkò tá a wà yìí ni ogun dé. Ogun tó ní kálukú ń kojú lọ́wọ́lọ́wọ́ jogun abẹ́lé ọjọ́ sí lọ. Ìjà agbóró rògbòdìyàn kọ́ lógun tí ń kojú wa lásìkò tá a wà yìí. Ebi lógun tí ń bó ní kálukú wọ̀yá àjà tó lórí tẹlẹ́mù ẹ̀ ń de ẹ̀ tají lójú oorun. Ààyè àsùnára òsì, èéfín iná ń bẹ lọ́fun amukòkò, gbẹ̀gẹ̀dẹ̀ ń gbiná lọ́wọ́lọ́wọ́, ìlú ò fararọ fóníkálukú, ebi kárí ilé kárí oko. Òǹgbẹ ìrònú sórí àwọn ọ̀jọ̀gbọ́n kodò, ó wá kẹni tó fẹ́ bá wa ṣàtúntò ètò. Ìdòwú Adénẹ́kàn mo fẹ́ jíṣẹ́ ọba mímọ́ fi rán mi ni. Òbúrò ni mí nínú akéwì mo ti dàgbà ọ̀jẹ̀. Ẹyẹ ẹ̀gà mi ò pa tó lásán. Gbogbo ẹni tó bá ń ronú jinlẹ̀ kó ṣèwòye ohun tí mo bá ń sọ nínú orin. Àtúbọ̀tán ayé ń rọ̀ dẹ̀dẹ̀. Orílẹ̀-èdè wa ò fararọ, nǹkan kan lọ́wọ́lọ́wọ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti dàbí ọ̀lẹ, ebi dépò. Ìgbìmọ̀ àwọn ìjọba ń fojoojúmọ́ ṣàṣàrò, wọn ò fẹnu kò ọ̀rọ̀ yíwọ́ débi ó só ní kálukú. Ọba mímọ́ ni ẹja jọbẹ̀ lórílẹ̀-èdè. Àtẹ̀wé àtàgbà ló ń kẹ́yà bá nù rora. Ọ̀rọ̀ ọ̀hún súnkó wá. Ó rú mi lójú débi pé mo fẹ́ rọra béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa bóyá alẹ́ rẹ́ni tó lè róhun sọ. Bí mo bá ti béèrè ọ̀rọ̀ tọ́jọ́ bí ẹni pé n ò sí lójú ọ̀nà, ẹ jọ̀ọ́ ẹ rọra fẹ̀sọ̀ fà mí sí pópó. Ohun tí mo fẹ́ bi wá ni pé sórílẹ̀-èdè tá a wà yìí kọ́ ní Nàìjíríà ìgbà kan ni ó dé ní elétí inú kó gbọ́ mi. Ìkejì ọ̀rọ̀ ẹ̀wẹ̀wẹ̀, àwọn èèyàn tí wọ́n ń darí orílẹ̀-èdè yìí, ṣé wọ́n ti fi sọrí ìran àwọn èèyàn kan ni? Ẹ ò rí èsì ọ̀rọ̀ làwa fẹ́ gbọ́. Lọ́jọ́ tí mo ti gbọ́njú, ìran tí mo gbọ́njú bá nù ìjọba, ìran wọn ló tún ń jọba lọ. Wọn ò sì fi ààyè gbá àjòjì èèyàn kó yọjú sínú ìjọba wọn ọ̀hún, àyàfi èèyàn tó bá fẹ́ kú. Awo burúkú, awo òkùnkùn nínú ìjọba, àwọn ara wọn kúkú mọ́ra wọn. Àgùntàn ò sì ní wọlé dì lọ́wọ́ ọmọ awo nílẹ̀kùn ń ṣí sí. Kíkiri ọmọ eku ló ń yíwọ́, ọmọ ejò ló ń rìn falàlà. Ohun tá a fọkàn rò kúkú jọ ohun tó ń bá a fínra lórílẹ̀‐èdè gbogbo ìgbà làwọn èèyàn ń kó sọ́wọ́. Jíjínigbé ń peléke lójoojúmọ́, Boko Haram ò fìgbà kan sinmi tiwọn, àgàgà ẹjalẹja ń jẹ sanra níwà ẹ̀dá láàrin ara wọn. Àwọn èèyàn kan ò sì rí bí ohun tó burú jọjọ. Gígé ni lórí lápálẹ́sẹ̀ yọ ẹ̀yà ara èèyàn tà nìròyìn àgbélégbọ́ lójúmọ́ lójúmọ́. Táláyé ti dáyé, ẹran màlúù lamọ̀ tí wọ́n ń kun wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́tà tọmọ aráyé fi ń ṣóúnjẹ. Àwọn ẹ̀dá tí wọ́n sọra wọn dálápàtà ẹran èèyàn wọ̀nyí ń kọ́. Níbo láyé wá ń lọ? Ara ìbéèrè gan-an nu. Ìjọba ẹ bá wa wọ́gbọ́n dá, wọ́n ti sún ọmọ aráyé débi tọ́lá pẹ́ẹ́rẹ́. Ìyà ń jẹ wá nílẹ̀ yìí gan-an ni ọ̀rọ̀ àwàdà kọ́. Kí ló dé táyé wa kúkú fi dàbí èpè? Bọ́ ọ bá lọ gbólóhùn o sì mọ̀rọ̀ sọ. Àwọn olubi ẹ̀dá lè ní ọwá ọba tàbí kí wọ́n fọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn kàn ẹ́. Ẹ̀sùn lè wá látọ̀dọ̀ ìjọba tàbí látọ̀dọ̀ àwọn èèkàn èèkàn ìlú. Ẹ wo bí tá a bára wa lórílẹ̀‐èdè yìí, ẹni mímọ́ wọn ò wọ́pọ̀, a ò mọ kókó ẹni tí ń ṣe wá gan-an. A ti gbóríṣiríṣi ìròyìn àwọn èèyàn tí wọ́n ń bẹ́ nù ìjọba tí wọ́n tún ń ṣàgbọ́dẹ̀gbà àwọn jàǹdùkú. Etí la fi gbọ́ ọ lórílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ a ò mọ ohun tí wọ́n ṣe fúnrú wọn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ṣebí látapá òkè ọya lọ̀rọ̀ ọ̀hún tí ń wọ́ wá. Akúkú jọ fojú róhun tó ṣẹlẹ̀ níjọba Buhari ìgbà kan ni. Àwọn jàǹdùkú sọ pé àwọn ò ṣèjẹ̀gbọ̀n mọ́. Ní kíákíá ìjọba Buhari fún wọn lówó, ó tún dáṣọ fún wọn ní. Pábánbárì ọ̀rọ̀, olórí oko pàṣẹ ni wà pé kí wọ́n yá gbà wọ́n kí gbogbo wọn lọ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà. Ọ̀rọ̀ mi wá yé wa bí òye wa tí mo fi pèdè èéfín iná ń bẹ lọ́fun amòkòkò. Ẹ̀yàwó gan pàtó ló ní orílẹ̀-èdè tá a wà yìí? Àmọ́ òdodo ọ̀rọ̀ akàndíbọ́n ṣáá ní jíjọ gbé wa kò yàtọ̀ sí pé a kàn wà lábẹ́ ẹ̀yà kan ṣoṣo tí ń darí wa ni. A ti gbéná kárí òrùlé, à ń pètè àti sùn. Iye èèyàn tó ń bẹ lójú fín kó má ìhanrun jìnnà. Ẹni tó ń bẹ lójú fò ìfura ni ẹ̀mẹ́tíléko. Òfin ilẹ̀ wa ò kúkú ṣiṣẹ́ dọ́dọ̀ àwọn ẹ̀yà kan, àbí? Bí ó bá jẹ́ báwọn, ẹ wo èèyàn tí Fúlàní darandaran lọ ká mọ́nú oko ẹ̀ tó dojú kú dojú ìjà kọ ẹni ọ̀hún ńlọrọ̀ bá yíwọ́ débi pé ẹni ọ̀hún pàpà borí ogun tó gbé wá tí darandaran kọjá sálákejì. Ilé ẹjọ́ nílẹ̀ wa ò fẹ́ kán bẹ́sùbẹ̀gbà. Wọ́n ní kí wọ́n yẹgi fẹ́ni tó gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ darandaran. Ẹ ò rí nǹkan ò rọgbọ, ẹjẹ́ ayé tanra wa.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n orílẹ̀-èdè yìí, àgàgà ẹ̀yà Yorùbá, bẹ́ẹ̀ bá ti rójú aṣọ, ẹ ò sì yé wódi ẹ̀wù. Ẹ wo tìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Yúròmí lẹ́dọ́ tí gbogbo aráyé ń ké gbẹ̀jarè lé lórí. Ó jẹ́ ohun tó bá ní lọ́kàn jẹ́ ká sòdodo ọ̀rọ̀ bó bá tọ́ka wí. Arapa péjọba ò tètè dóòlà ohun tó yẹ kán ṣe ni. Káfínájó rẹ ẹni wò ká tó fi tẹ ọmọ ẹlòmíín lọ́rọ̀ ọ̀hún rí lójú. Ẹwà tìgbà táráyé tí ń ṣe fi lọ ìwà ìpànìyàn lórí Fúlàní àwọn darandaran níbi gbogbo. Ó jọ bí ìgbà ẹ̀ka tá ọmọdé bí òwe àwọn àgbààgbà lórí. Ká lọ mọ̀ pé gbogbo ilẹ̀ bí ẹ̀ka ni lójú ọmọ tó ta. Wọ́n bá jọ́ lọ́dẹ bí òjọ́dẹ. Òfin àti ìlànà wo ló ní ká máa gbébọn àtohun jàrìn ní pópó? Kí ni AK-47 ń wá lọ́wọ́ àwọn darandaran? Àwọn ìwà wọ̀nyí ló yẹ kó fòfin dè lọ́jọ́ tó ti pẹ́. Ìjọba fúnra lára yín lẹ fẹ́ dógun ẹ̀yàmẹ̀yà sílẹ̀. Òótọ́ ẹni Tinubu ń ṣiṣẹ́ gidi lásìkò ìjọba ẹ̀, a ò jiyàn, gbogbo wa là ń gbọ́ sétí. Ó wá yẹ kájọ béèrè lọ́wọ́ àwa ara wa ni, ṣé tí gbogbo wa bá kú tán la fẹ́ mọ ribiribi iṣẹ́ tí Tinubu ń gbé ṣe? Ebi ń pa wá nílẹ̀ yìí, ọ̀rọ̀ àsọdùn kọ́ rárá. Ìyàn yìí ti pọ̀ jù, bó bá di kára oògùn lò nílé ìwòsàn, ẹni káráyé wá sọ ohun tójú ń rí. Ẹ gbọ́rú ikú tó ń pọmọ adarí hurun. Àìsàn tó ṣe pé kò tó nǹkan pàtó ló ń pọmọ èèyàn níbi àìrówóró oògùn. Ó tó ná, kí ló wá ń jẹ́ democracy gan? Ẹ ṣàlàyé tó fi dohun tá ò lè fẹ̀dùn ọkàn hàn lójú táyé. Ìjọba òṣèlú ti wáyé nígbà kan, nǹkan ò fi taratara bàjẹ́ bọ́ bá tọ́ka wí. Láyé Adékúnlé Ajáṣin, Jákàndé, Chief Bísí Ọ̀nàbànjọ, tó fi dórí Bọ́lá Ìgè, ẹ lọ yẹ̀tàn wò. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bàbá òṣèlú, Tafawa Balewa, Nnamdi Azikiwe, Anthony Enahoro àtọ̀pọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn láyé tó jẹ́ pé orílẹ̀-èdè yìí ránṣẹ́ pé ilẹ̀ òkèèrè níbi tí nǹkan gbé rọrùn dé lórí bá ti ṣe náwó wa ni ìlànà tí wọ́n fi lọ́lẹ̀ ti ṣe wá dohun gbàgbé tẹ́ ẹ fi ń máyé nira fún gbogbo mẹ̀kúnnù. Ẹ rántí pé a gbọ́n bẹ́ẹ̀ a ò lágbára ni. Gbogbo yín tá a wá fi sípò tẹ́ ẹ wá ń jáyé níjẹ̀ẹ́kùn kàn mí, ohun tí ń gbẹ̀yìn rẹ̀ bọ̀ bá yá ń kọ́. Gbogbo jẹgúdújẹrá oníjẹ wàyà anọkólóńkígbe tí ń náwó gbẹ ní kótó ọba. Ìṣẹ̀lẹ̀ kan ń bẹ tí ó ṣẹlẹ̀ bọ̀ bá yá lọ́jọ́ tó lè bọ́ sí gan la ò tí ì mọ̀. Ẹ ti ẹ̀rọ pádà ní wáyé ọ̀gbọ́n ni akékèké ayányányán atúnfọlọ́wọ́n ọba bẹ̀yìn gbọ̀ngbọ̀n ilẹ̀kọ́ tí kún, ẹ ò sì mọ̀ pé kòtò ọ̀run lẹ fẹ́ já sí taya tọmọ. Èsúrú yín ti wá ṣàṣejù ọ̀tẹ́ lọ́wọ́ oníyán, kí lóhun tẹ́ ẹ fẹ́ fi jábọ̀ fẹ́dùmarè. Adániwáyé kúkú sọ́nà ọ̀rọ̀ ẹnì jọ́síjọ́sí. Ọ̀pọ̀ aṣiwèrè èèyàn ní okọ́bíra ọ̀rọ̀. Eré ayé, eré dúníà lọ́pọ̀lọpọ̀ àwa ẹ̀dá ńlé ká. Kí la fẹ́ sọ sí tẹni tó ra léra lẹ̀ dókè òkun tó tún kówó pamọ́ jọ ní rẹpẹtẹ? Aṣiwèrè èèyàn tí ń bá wọn kọ̀rọ̀ jọ, ẹ pè wọ́n lásìwín. Bọ́ bá ń fi dúkìá jágbà, ẹ wò ó níwò dìgbòlugi. Bí wọ́n bá bí yín pé kí ló dé, ńṣe ni ẹja jọ ohun tó fi yàtọ̀ sí wèrè. Àwọn èèyàn tó ní kí ló dé tí mo fi sọ̀rọ̀ lórí ìjọba Tinubu níjẹ̀lò tí wọ́n nírú ewì bẹ́ẹ̀ kọ́ lásìkò tá a wà yìí ń fẹ́. Wọ́n ní ńṣe ló yẹ kí n sọ̀rọ̀ tó lè gbè lẹ́yìn ìjọba káyé lè fẹ́ tiwọn. Àwọn òkúkú ronú lórí ìjìyà ọba ṣẹ̀dá, ohun tí wọ́n fẹ́ jẹ ní tiwọn làwọn ń dù. Tá a bá torí pé a wá láti ran Yorùbá, tá a ro ti Tinubu, tá ò sòdodo ọ̀rọ̀ lójú táyé, tá a bá ṣe gbogbo egbòlégbòlé tá a fi ń dá ń jẹ kọjá, kí la fẹ́ wí níwájú ọba mímọ́ lọ́jọ́ tá a bá lọ? Lọ́wọ́lọ́wọ́ ìjọba ọ̀dájú ń bẹ lórílẹ̀‐èdè wa, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ rárá. Àwọn òṣèlú ń fi wá sìngbà lórílẹ̀‐èdè, gbogbo ẹbí wọn ń yayọ̀ nílé ìjọba. Ọba mímọ́ ló lè kó wa yọ. Ìgbà tí gbogbo wa ń polongo ìbò fún wọn níjẹ̀lò tán débi tá a wí tán, ohun tá a fojú sí kọ́la padà bá nígbẹ̀yìn. Ẹ gbọ́ tí mo béèrè tí mo ní sórílẹ̀‐èdè tá a wà yìí kọ́ ní Nàìjíríà ìgbà kan ni? Ẹ ò ha wò mí pé kí ló dé? Mo rántí pológun ti tukọ̀ ètò rí nígbà kan, kò nira tóhun tójú ń rí lọ́wọ́lọ́wọ́ bí rọ́bà ní ẹja mi. Ibi ìwà ìṣòótọ́ àti mọ́tara ẹni nìkan tó ti wọ́jì sí wa lára nílé àwa èèyàn dúdú lọ́fà tó lóògùn ń ṣèjọba tí wọn ò mọnú ara wọn. Jíjà ńlá wọn ń jájọba gbà pàtì lọ́wọ́ ẹni tí wọ́n bá ti dìtẹ̀ mọ́ tó jẹ́ pé wọ́n ti fẹ́ kó kú ònípò. Lágbájá ṣe é kò ṣe é re, tàmẹ̀dú ṣe é kò tiẹ̀ sunwọ̀n. Ìgbà wo gan pàtó la fẹ́ fi gbádùn ẹ̀yin èèyàn wọ̀nyí tó jó lórí? Ara yín lẹ jà fún àwa kọ́ rárá, ẹ lọ yẹ́rọ́ pa fún wa. Ẹjọ́ yín kọ́, kò sí lọ́wọ́ yín ẹ̀yin ọ̀jẹ̀lú. Àwa èèyàn ìlú débi oró ń pa náà la fa ọ̀rọ̀ ọ̀hún kó tó yíwọ́. Bó bá jẹ́ pé ẹ pè wá a ò dáhùn, ẹ gbowó wá a gbowó yín tán la fi yín gún lágídí. Àsìkò yìí gan lẹ̀ bá mọ rírì àwọn èèyàn ìlú wípé ẹranko kọ́ ni wá, a kì í ṣòmùgọ̀. Ẹ sọ wá dẹrú, ẹ kàn yíyàn wá jẹ. Ẹ ti mọ̀gòmọ́gò bọ́nú ìṣèlú, ẹ ń fọmọ aláìgbọràn dàlúrú lójúlé sójúlé. Níbi tẹ́ ẹ bá ti mọ̀ pọ́n ò gba tiyín, àwọn ọmọ burúkú lẹ fi ń kó wọn nípa tiẹ̀. Ẹ̀yin lẹ̀ ń làwọn jàǹdùkú tẹ́ ẹ tún ràbọn àtàdá lé wọn lọ́wọ́ kán fi ṣe ṣùtá lásìkò ìdìbò. Bẹ́ẹ̀ bá gbọ́n, ẹ jẹ́ tètè ya ṣàtúnṣe, ẹ tètè parapọ̀, ẹ ṣàṣàrò. Àwọn ìwà ìdọ̀tí tí gbogbo yín hù káàkiri, ṣé ò tiẹ̀ tì yín lójú? Ìbàjẹ́ dẹ́wà láwùjọ ẹ̀yin òṣèlú. Ọ̀pọ̀ ìbàjẹ́ nílé ìgbìmọ̀ aṣòfin ẹ fi ń bẹ́yín kẹ́ ẹni. Gómìnà lólú ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ ò jẹ́ àbí wọn báwọn ti ṣe ṣètò ìlú sí.
Owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì níṣẹ́ ìjọba, kílẹ̀ ti ṣe sí? Ẹ wá sọ fún wa. Ọ̀rọ̀ ń bẹ lódò okùn lórí àwọn òṣìṣẹ́ ìjọba, bọ́báyá wọ́n yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Mọ̀rántí Lánrewájú Adépọ̀jù, ọba akéwì tó kú ń jọ́sí. Àkànmú ti kọ́ kísàléwì kọ́ lọ́jọ́ tó dé. Lánrewájú ti fi ewì ṣèkìlọ̀ fẹ́yìn òṣèlú, bẹ́ẹ̀ ẹ kàn yé létí ikún ni. Táwùsá ti Yíbò, Fúlàní àti Yorùbá nínú olóṣèlú àsìkò yìí, ẹ ti ṣàwọ̀ ọ̀dájú. Péréte nínú yín ni kàábà, ẹ wá ń yọ gbogbo ayé lẹ́nu. Mo ṣe pàlù ọ̀rọ̀ fún kálukú yín, ó kù díẹ̀ sásìkò tá a wà yìí. Ẹ jẹ́ àmọ́ ọlẹ́ránná kájọ wo ohun tí ó ṣẹlẹ̀ nígbẹ̀yìn. Ẹni a ò lè mú, Olódùmarè ọba òkè làá fi lé lọ́wọ́. Àtúbọ̀tán alágàbàgebè òòṣà ìní yíwọ́. Bó pẹ́ bóyá ẹ ti ń ṣe yàlàyòlò lórí àìṣòdodo, ẹ òòṣà ìní kàn yọnu. Ẹni tó bá gbọ́n nú yín kó fura. Ìgbà ìdájọ́ Olódùmarè ọba òkè bá dé, tokotilé ní hàn sí pẹ́ni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ ló dégún bọ́. Iye ẹni tó bá dáa ní ó padà wàá gbẹ̀san oore tí riyẹriyẹ bá bára ilé bára oko. Ń lèmi fi ń pariwo kí ságbàsílà àti rògbòdìyàn ó tó dé. Ẹ wí fún Tinubu, ebi ń paráyé gidi, ìlú ó dùn. Mo sọ nínú orin lọ́jọ́sí kí gbogbo yín ó fi tolódùmarè ọba aṣẹ̀dá ṣe. Òun nìkan lọ́ba òkè tí máa to orílẹ̀-èdè àti gbogbo ìlú múgẹ́múgẹ́. Awo òkùnkùn nílé ìjọba ò lè ràn lú lọ́wọ́. Níbi táráyé bá ti fi tọba Èdùmàrè lẹ́kàn, gbogbo nǹkan wọn ní máa yọrí sí rere. Kólórí wa túbá, àwa ọmọ ẹ̀yìn ká túbá. Níbi tá a rí wọ́ọ̀rìṣẹ̀ sí nínú ẹ̀ṣẹ̀ lámọ̀, àyàfi tá a bá tún ń tanra wa. Ìrẹ́nijẹ, ìṣípolò, fífipá gba ohun tí èṣe ti èèyàn wọ̀nyí, ẹ jẹ́ lọ jẹ́wọ́ rẹ̀ níwájú Èdùmàrè. Èmi sádìọ́ Olódùmarè ọba ògo, ọba Èdùmàrè ọba àjọpè, adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣọ òótọ́, ọba aṣíjú wolẹ̀ má hubi, ọ̀gbàgbà gbanigbani tí gbani lọ́jọ́ ogúnlé, àtètèkọ́ dá inú ọ̀run, ọba gíga tí ń gbé ibi gíga. Ẹni ò ní ọlọ́kàn ò lè hùwà tó ní láárí láyé. Báwa fọwọ́ tọ́ ọkàn àwọn òṣèlú nílẹ̀ wa, ìwọ la gbójúlé, ọba alágbára gíga. Ìgbà yìí dọwọ́ rẹ ọba ṣẹ̀dá, ebi ń pa wá ní gbogbo Nàìjíríà. Ó tún dojú kejì àwo orin. Bí wọ́n bá bí ọ pé ta lọ́kọrin ewì kíní ìwọ ìbà wíná. Ìdòwú Adénẹ́kàn lèmi jẹ́, olúwo àtẹ̀fíníwọlé ẹ̀dù, òbúrò ni mí, agbẹ́dẹ́gbẹ́yọ̀ ọba nínú akọrin, ewì music ambassador ní tilé toko Nàìjíríà.
Orí ẹyẹ ni ò pẹ́yẹ, orí ẹyẹ ni ò pẹ́yẹ, ìwòtá mi wà parò bí ìka fìdálà, orí ẹyẹ ni ò pẹ́yẹ.
Orí ló ní ṣe, orí ló ní ṣe, àyànmọ́ ògbóògùn ẹjọ́, orí lẹ́lẹ́jọ́. Kólúwa ọba ó jẹ́ kórí ó gbé mi débi ire. Ẹ̀bẹ̀ ni mo bòdùmàrè kórí ọmọ sọ mí dẹni ilẹ̀ẹ́lẹ̀. Borí ọdẹ bá ń dààmú ọdẹ nígbó, àwọn olójú dúdú wọn ní ò lè dẹ̀gbẹ́ kó rọ́wọ́ mú. Orí ló ní ṣe, ọmọ ẹ̀dá òfura ni ló jẹ́ kó ní kálukú ó máa já ń pátá. Ẹ̀dá mi má gbàbọ̀dì, mo bẹ̀ ọ́, kórí ọmọ sọ mí dẹni ilẹ̀ẹ́lẹ̀. Orí ló ní ṣe, ẹ̀dá láyàn mọ́. Orí bá ń dàgbẹ̀ láàmú ọmọ aráyé wọn ní kò lè gbin ṣukó ta ta ni ọmọ kòrí ní bániṣe kátajà kájèrè. Ìjì tí mo jí lónìí, orí mi àfire ire ire ni dó ló ń ké nínú oko. Orí lálágbọ̀ràndún ọmọ ẹ̀dá láyé. Ẹni orí bá kẹ́ ní ṣẹ́gi ọ̀là láwùjọ, orí tó kẹ́ni ní gbáwóré kò ní. Ìṣẹ̀dá mi má gbàbọ̀dì, mo bẹ̀ ọ́, orí dákun mọ́ sọ mí dẹni ilẹ̀ẹ́lẹ̀. Orí ló ní ṣe, ẹ̀dá láyàn mọ́. Ẹni orí bá ṣalátìlẹ́yìn fún ní lówó, ẹni orí bá ń ṣe lòdì kì í jẹ́ èèyàn gidi. Àtire àti ibi ló jọ wáyé lọ́gbọọgba. Ìtẹ̀lé ayé náà ní ṣẹ̀dá, orí la fi ń dánimọ̀ nínú ọ̀pọ̀ èèyàn. Orí ṣe mí kí n lówó lọ́wọ́, má ṣe mí níṣe òtòṣì láyé. Ẹni tó rí ń ṣe lòdì ní hùwàkiwà, ìwà wọn kì í bá tẹni tó ní láárí mu. Bí wọ́n bá ń pínre níbìkan, ẹ̀yìn wọn ni wọ́n ń pínre. Ìṣẹ̀dá tó gbàbọ̀dì, irú orí bẹ́ẹ̀ ní ràrìn fẹsẹ̀ sí láyé. Orí yọmí nù làásìgbò gbogbo, wá gbé mi débi ire. Ó ṣíwájú ayé, ìwọ ni mo tẹ̀lé. Orí wá sọ mí dẹni àpèsìn. Borí bá kẹ́ ọ láyé, ó jẹ́ fẹ̀sọ̀ rọra ṣe àwé. Ìṣẹ̀dá tó gbé ọ dépò ọlà ló dẹ́ni tó ń bẹ nípò ìnira. Ta ni òwa wù kò ní láárí láyé? Orí kẹ́mi kí n lè jẹ́ èèyàn gidi, ibi ire ni kórí ó gbé mi lọ. Ìṣẹ̀dá dákun má ṣe mí bí ò ṣe wù mí, ṣe mí lọ́lọ́gbọ́n, jẹ́ ń jáfáfá nù làákàyè. Orí bọ́ ọba kẹ́mi lólówó, tó kẹ́mi lọ́lọ́lá, tí mo dẹni àjítọ́náwò láwùjọ, jọ dákun jẹ́ kí ohun tí mo ní ó tó mi. Ẹni ọba Èdùmàrè jogún ìtẹ́lọ́rùn fún òmò yìí ọba aṣẹ̀dá.
Orí kẹ́mi kí n má hùwà bí onímọ̀tara ẹni nìkan, ìwà ìmọ̀tara ẹni nìkan ló ń bayé jẹ́ lọ. Àwọn òṣèlú orílẹ̀-èdè wa, ìwà ìmọ̀tara ẹni nìkan ló yí wọn ká gbogbo. Orí kẹ́ wọn dépò, wọ́n pàdánù ìtọ́sọ́nà ọba aṣẹ̀dá. Gbogbo ẹni tó bá ti kùnà ìtọ́sọ́nà ọba mímọ́ sílé ayé wá ni. Ìṣẹ̀dá mi má gbàbọ̀dé, mo bẹ̀ ọ́, orí dákun má sọ mí dẹni ilẹ̀ẹ́lẹ̀. Lọ́jọ́ ogun bá le, orí tí mo gbé wáyé tó mi gbà kalẹ̀, òòṣà ò bá lọ wábì kan jòkó síná. Má ṣe ní ká fi òòṣà sílẹ̀, orí ni ká máa bọ. Ìṣẹ̀dá orí mi lèmi bá lẹ́jọ́, káráyé má pa ohun re tí mo kọ wáyé dà lẹ́sẹ̀ ògbèjì. Borí bá kẹ́ ọ̀dá àyè kan, fẹ̀sọ̀ ṣe, ayé burú, ẹni tí ń bínú orí wọ́n lé nírúgba. Borí bá ti gbé ọdẹ kò kan àtàtà, àwọn èèyàn tẹ́ ẹ jọjẹ́ gbẹ́ torí ò padà gbé àbínú ni mo ṣe ní káyé tira ẹni gbọ̀ngàngbọ̀ngàn ní gbàgede ọlábọ́ tí ọlá bá ń pani. Àìmọye èèyàn tó ríṣẹ́ jẹ́ ọ̀là fún tí ò wó lẹ́tẹ̀, ọmọ aráyé padà yìrú wọn lágbódà àná. Bọ́lá bá ń ṣe ọ́ bí àlá, rọra fẹ̀sọ̀ lògbà láàrin ọmọ adarí wurun. Èèyàn ò fẹ́ ní fọ́rọ̀ lòwe àgbà wí, orí ẹni ló ń kóni yọ, ọmọ olówó ayé rọra, ilẹ̀ ń yọ. Iná ọlájẹ́ ó rọra, èèrà ò fẹ́ pòpò òdenu, kọ́mọ aráyé ó má bàa paná ọlá tí ń jó geregere. Orí bá bá ọ sílẹ̀kùn ọlà, ṣe yàlà yòlò níwọ̀n láwùjọ ìṣẹ̀dá tí ń bínú sórí. Ọmọ aráyé le, wọn á fa ìlẹ́ṣẹ̀ ara bínú orí ara wọn. Èèyàn tí ò fi tagbà pè, wọn kì í jẹ́ kírú wọn ó jayé dà yìí là. Orí mi dákun gbè mí o, ìwọ ni mo bá wáyé, ṣọ́ mi lọ́wọ́ ewu aráyé gbogbo. Ẹsẹ̀ wo bí rere sì mí rè, kí n má ràrìn fẹsẹ̀ sí láyé. Ogun ajínigbé ń bẹ lóde, àtèmi àtọmọ àtọmọ ọmọ àtaya tí mo ní, ọba mímọ́ ṣọ́ wa nínú ewu gbogbo. Ìṣẹ̀dá wa kó má sunú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Ààbò ẹbí tí mo ní dọwọ́ rẹ ọba ṣẹ̀dá. Orí gbé mi lékè, orí gbé mi ga. Níjọ́ olú òkè ọba ṣẹ̀dá bá ń pínre ọlá, orí tí mo ní dandan ni kó gbà ń bẹ̀. Ẹni tó ń bínú orí kó lọ dẹ́kun ìlara, ẹni tó rí dá orí ti dárú wọn ni. Èèyàn tó ń bẹ nípò fẹsọ̀ ló po ìgbàlódé, gbogbo ipò ló lásìkò, bá ọba ti gbèsè ẹnìkan tó wá jẹ. Ọlá lọ títí kó má tanra ẹ̀, ọlá kan ò lọ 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 títí tí irọ́ ni. Ọba Èdùmàrè ló lọ́lá kan àìní tán láéláé. Ọlá jí nínú ọlá, ẹwà nínú ògo, ọba tó fi gbogbo ọlá bora tán dárudáru. Bàbá àgbà tó dá orí níbi tẹ́nìkankan èèyàn ò sí. Ó dá orí tán, lára orí tó dá ló tún ti yọ ọ̀pọ̀ àkàndá èèyàn. Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ. Bọ́ ọba lówó lọ́wọ́, dákun má pẹ̀gàn ẹni òní. Ìgbà kan òkúkú lọ bí òréré láyé. Ọba tó dẹ́ni tí ń fowó lo sànmọ́ọ́nì ló dẹ́ni tí ń tiraka kó tó rówó jẹun. Àìmọye èèyàn tí ń fi gúgúrú ṣọ̀kan, ohun tó rí pé kó jẹ ló ń jẹ. Orí ṣe mí lólówó kí n má fìgbà kan fòṣì lògbà. Ojúmọ́ tó mọ́ mi lónìí, orí mi àfire àfire wá gbé mi débi gíga. Orí lọ́lọ́kọ̀ kan àtàtà tí gbé ni débi ayọ̀ láìròtì. Ẹgbẹ́jẹ́ forí ara mi, ẹfẹ̀sọ̀ ṣe kórí gbé ni débi ire. Ẹ ṣe gààyà fóhun tí ò sọnù ní wíwá káyé. Ṣé borí níyàwó ọ̀ṣìngín ní gbígbé? Orí la fi ń mẹ́ràn nínú ọbẹ̀ láwo. Ẹni orí bá ń ṣe ló ń bẹ nínú ewu. Ìṣẹ̀dá tó dẹ́ni tí ń bẹ nípò kan àtàtà, ṣe borí ló dá gbogbo ẹni tó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ nípò. Ọ̀gá tó ń bẹ nípò rọra wo èrò ẹ̀yìn ní bíntín. Bó pẹ́ bóyá ọmọọṣẹ́ yóò padà dọ̀gá láàyè kan, ìwà sì padà dẹni tí ń wojú rere lábẹ́ wọn. Àwọn ìwà tó o ti wù nígbà tó o jọ̀gá dájúdájú ni yóò farahàn nínú tàn. Èèyàn tó ń ṣiṣẹ́ agbálẹ̀ ọjà, iṣẹ́ tó rí wá fún un lásìkò náà ni èyí ń fi taratara ṣàfihàn àìní níláárí. Ẹni tó ń fomi toro ọbẹ̀ ẹ̀ ṣàjàsókó tó jẹun ojúmọ́ kálẹ̀ tó lẹ́ orílẹ̀ súnrú wọn débi ire. Àti gòkè ọlà lọ́jọ́ orí bá gbèsè rẹ̀ dé, bí kádìjú kálajú ni ìṣẹ̀dá jájọ ògùn. Orí orí mi gbè mí, orí tún mi ṣe. Orí ọlọ́lá, orí ọlọ́lá mo pè ọ́ wá jẹ́. Lọ tú wọn ká níbi wọ́n gbé ń dirìgì mọ̀ mí níbi gbogbo. Orí agbe ní dúró tagbe. Orí àlùkò ní ṣálátìlẹ́yìn osùn. Tìmí lẹ́yìn kó o dákun má ṣe tìmí lójú. Wá lọ́jà fún mi níjà tòmìnira níbi tí wọ́n bá ti fẹ́ dínà oore ayé mọ́ mi. Ìgbàgbọ́ tí mo ní nínú Olódùmarè ọba aṣẹ̀dá ó dá mi lójú pórí á gbé mi débi ọlà lókè pẹ̀. Mo rè lú South Africa, mo rè lú Canada, mo bọ̀, orí ló gbé mi lọ. Èmi kí ọmọ kì í orí mi, ó máa ṣeun ṣeun okú bíbí ire. Ègbè lẹ́yìn ọmọ òrukàn, ègbè lẹ́yìn ẹni à ń dá lóró. Orí amúwàgẹ́sọ̀, orí wa sọ mí dọba. Alárànṣe ìpìlẹ̀, ajírọ̀ tútù mímímí ní òye. Ìṣẹ̀dá orí ni mo kì bẹ́ẹ̀, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ orí tí mo bá wáyé kó ṣeun. Ní kékeré mo rákòrò délé olódì, mo yẹnu pọ̀nà ọ̀tá títí tí mo fi gbọ́njú, orí pa mí mọ́nú gbogbo làásìgbò. Ọmọ aráyé ní sọgbàdọ̀gún, igbá òpilẹ̀gún, kórí ẹni kò ní yọ ni. Èèyàn kan ń bẹ níbi tí mo gbérí níbì kan, orí bá ti ṣe ó rọ́nà gbégbà ó ní láárí.
Tó fọjọ́ ayé rẹ̀ yàn láàyò, ó ń ṣe déédéé, ohun gbogbo ń lọ ní bó ṣe yẹ. Àwọn ọmọ tó bí tó dààmú fowó tó ń bẹ lókè òkun, wọn ò tiẹ̀ wẹ̀yìn wò. Ṣàdédé la rí pé iṣẹ́ ẹni náà ò padà gún régé mọ́. Aya tó bí gbogbo ọmọ fún un ti kọ̀ ọ́ sílẹ̀, ohun hàn sí kolombo. Ìrònú sórí àgbà ẹni ọ̀hún kodò ńlọrọ̀ yìí bá ń yíwọ́. Ká tó ṣẹ́jú lọ kábọ̀, ẹni tí mo wí ti ń fi dúdú pe funfun. Tó bá ń sọ nípa orílẹ̀-èdè, òun á sì máa sọ̀rọ̀ ìṣẹ̀ǹbáyé níbi tó ní kálukú ti ń fura pé nǹkan ò jọra wọn nù. Orí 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 kó wa yọ lọ́wọ́ ogun aráyé gbogbo. Ẹni tí mo wí wọṣọ lọ́jọ́ kan, àkísà àràǹbarà onírúurú aṣọ ló kóróra, ló ń ṣa ewé, ṣa pépà kiri, ṣa ìdọ̀tí ní pópó. Gbogbo èèyànjú kan lè mú so lọ́jọ́ náà, ẹ ò rí pàbó ló já sí. Títí di àsìkò tá a wà yìí, ẹni ọ̀hún pàpà padà dẹni tí ń ṣagolo káyé kiri ni. Ìṣẹ̀dá orí má ṣe wá bí ò ṣe wù wá, kó ní kálukú yẹṣẹ́ ọwọ́ rẹ̀ wò lókè pẹ̀. Orí tí mo gbé wáyé òjọ tẹnì kankan, èyí tọ́ba mímọ́ dámọ́ mi wáyé ni. Àpárí inú ń ṣiṣẹ́ fún tòde, tòde ò ṣàtakò èyí tó ń gbé nínú. Dandan ni kó kí mi lẹ́yìn, kó ṣàtìlẹ́yìn dé góńgó. Nílé ayé tẹ́rẹ́dẹ́rẹ́ ìje, orí tí mo ní tayọ, ó ń bá wọn léwájú gbangba ni. Àwọn olubi ẹ̀dá tiraka lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n fẹ́ paná ògo, wọ́n fẹ́ ṣẹ́ mi nípìn, ọba Èdùmàrè ní ó fa àyè gbà wọ́n. 2014 dé 19, ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣẹ̀lẹ̀ tó gbóná tó gbóná tí mo kú, mo padà tún jíǹde. Gbogbo ẹni tó mọ ohun tí mo wí ń bá mi dúpẹ́ ojoojúmọ́ ni. Èmi kọ́, Olódùmarè ọba ṣẹ̀dá ló ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ lásìkò ìṣẹ̀lẹ̀. Mo dúpẹ́ Ọlọ́run ìyanu, ọba ògbìgbì orírì, òrùlé tó gorí àjàbolẹ̀ bámúbámú, ẹlẹ́ni ọlá àtẹ̀ẹ̀ká, ìró ọ̀run, òkùnyùngbàkùnyùnmùyùnmù sétí gbogbo ohun tó dá tó ń mí porogodo. Alẹ́ má bàa àbámá lè fi ṣe àgbàlagbà funfun nẹ́nẹ́ kù jẹ̀jẹ̀ àgbọ̀n. Amúnínú ọlámú nínú ògoṣògo gbẹngbẹlẹ́kú tí ń dá níbikíbi, òkú dúdú kùrìrì, mọ̀nàmọ́ná ńlá tí ń ṣojú ọ̀run yòró yòró, ọkọ̀ mọ̀nàkọ́ yẹ̀rìyẹ̀rì. Mo dúpẹ́ ọba rẹ̀, tẹsítímọ́nì mi rèé. Ajá tó relé ẹkùn tó bọ̀ tí ó farapa, ó yẹ kákájá kó ewu ni. Mo délé ikú, mo rìn lọ́dẹ̀dẹ̀ rẹ̀, mo sì tún mọ́kú lójú. Ikú búramúramù ó sì fi gbé ta ọba dé mi mọ́nú goro. Ọba Èdùmàrè lọ pariwo mọ́kú kọ́ dá mi sílẹ̀, ọjọ́ mi ò yìí pé ní kú bá fi tú mi sílẹ̀ nú gbèkùn. Ṣé bí àjùmọ̀bí ọ̀kan tàánú ẹni tọ́lọ́run bá rán sí ni ni. Bí mo bá ti ń ṣàròyé mi, n ò lè gbàgbé olówó tí ń fowó ṣe àánú ìgbà gbogbo. Ẹ bá mi kí baba Sídí, ọkọ̀ Afusa onínúure, Sulaiman Omidina, Slap Oil and Gas níbi gbogbo. Ilé epo Slap ń bẹ ní Kẹ́tulẹ́kọ̀ọ́ Àdèlè, Slap Oil and Gas ń bẹ níjẹ̀bú Òde, lábẹ́ Òkúta, ìkan ìkóríta ìjà ìlò ń dúró sí. Ẹ lọ bá wọn ná, bá wọn rà ń bẹ̀, epo wọn dáa gan ni. Ẹ tẹ̀lé mi dábúlé Òjèèrè lábẹ́ Òkúta lọ́wọ́ ọ̀tún ká tó délé ìwé ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ Abiola Polytechnic ni mò ń wí. Slap Oil and Gas tuntun nẹ́nẹ́, ibẹ̀ lòún lé téńté sí. Iléeṣẹ́ afẹ́fẹ́ gáàsì nìkan ìyẹn ní tọ̀nà Ìbàdàn. Tá a bá ń lọ látàbẹ́ Òkúta ní káàmpù ló wà. Bí mo bá ń sọ nípa Sulaiman Yoboro, n ò lè gbàgbé Ibrahim Dende, eégún gbóhùn nílàró, àjọṣe wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ibrahim Dende, ẹni ọba Èdùmàrè dálọ́lá, wọ́n ti ń bára wọn ṣe ọ̀nà jìn, àjọṣe wọn ti pẹ́ bíi kí n la. Ọkọ̀ ọmọlára onílé ìtura àrà ọ̀tọ̀ tó dúró déédéé, IBD Hotel ń bẹ nílàró, ó tún ń bẹ lábẹ́ Olúmọ. Olówó rọra kòtòkòtò rèé òun àti gegele, èyí tá a bá jẹ nínú owó wọn ni. Sulaiman Yoboro, Ibrahim Dende, ẹ ò ní móríṣẹ́kú. Mo súnmọ́ wọn, mo mọ̀ wọn, àbúrò mi ni wọ́n, wọ́n tún jọmọ tó tẹríba. Gbogbo àsìkò tẹ́ ẹ bá ń bẹ lókè èèpẹ̀, lágbára Olúwa ọba, ẹ ò ní tòṣì. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá bí yín pé ta lọ́kọrin ewì kílẹ̀ yín ìbàwí ná. Ìdòwú Adénẹ́kàn lèmi ń jẹ́, Olúwo àtẹ̀bí níwọlé ẹ̀dú. Òbúrò ni mí, agbẹ́dẹ́gbẹ́yọ̀ ọba nínú akọrin, ewì music ambassador ní tilé toko Nàìjíríà. Níbi táráyé bá ti fi tọba Èdùmàrè lẹ́kàn, gbogbo nǹkan wọn ní máa yọrí sí rere. Kólórí wa túbá, àwa ọmọ ẹ̀yìn ká túbá. Níbi tá a rí wọ́ọ̀rìṣẹ̀ sí nínú ẹ̀ṣẹ̀ lámọ̀, àyàfi tá a bá tún ń tanra wa. Ìrẹ́nijẹ, ìṣípolò, fífipá gba ohun tí èṣe ti èèyàn wọ̀nyí, ẹ jẹ́ lọ jẹ́wọ́ rẹ̀ níwájú Èdùmàrè. Èmi sádìọ́ Olódùmarè ọba ògo, ọba Èdùmàrè ọba àjọpè, adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣọ òótọ́, ọba aṣíjú wolẹ̀ má hubi, ọ̀gbàgbà gbanigbani tí gbani lọ́jọ́ ogúnlé, àtètèkọ́ dá inú ọ̀run, ọba gíga tí ń gbé ibi gíga. Ẹni ò ní ọlọ́kàn ò lè hùwà tó ní láárí láyé. Báwa fọwọ́ tọ́ ọkàn àwọn òṣèlú nílẹ̀ wa, ìwọ la gbójúlé, ọba alágbára gíga. Ìgbà yìí dọwọ́ rẹ ọba ṣẹ̀dá, ebi ń pa wá ní gbogbo Nàìjíríà.